Níbi tí a tilẹ̀kùn mọ́ yìí, ọ̀run tí ó ti ọ̀dẹ́ ìwọ̀n tó lọ mú nǹkan jáde níbẹ̀. Níbi tí a tilẹ̀kùn sí yìí, ọkọ àwọn ọmọ mi yìí ń bẹ níbẹ̀, aya wọn ń bẹ níbẹ̀, owó wọn ń bẹ níbẹ̀, ọlá àti ọlà wọn ń bẹ níbẹ̀. Ṣílẹ̀kùn fún wọn. In the name of Jesus. Any town you enter, ìlúkìlú tẹ bá ti wọ̀, ẹ̀yin ọmọ mi yìí, ilẹ̀kùn ọlà kó máa ṣí fún yín. Ilẹ̀kùn owó kó máa ṣí fún yín. Ilẹ̀kùn àṣeyọrí kó máa ṣí fún yín. All you youths in this compound today, I pray for you. I am transferring you from survival mode to the mode of living life.
Amen.
Your life will no more be a stressful life.
Amen.
You will be living your life.
Amen.
You will live life in full.
Amen.
You will spend money.
Amen.
You will enjoy your life.
Amen.
In the name of Jesus.
Amen.
You will sleep in peace.
Amen.
You will go out in peace.
Amen.
You will walk in peace.
Amen.
In the name of Jesus.